Good afternoon, ladies and gentlemen, and everyone who are logging to the website ifaniwura.com, and may Olodumare and all Orisa in heaven and earth give you long life and the prosperity. As I log on to the website, so it will be very good and it will be advisable for every one of us that reading of the end of the year or beginning of the year is very compulsory for everybody across the globe. So that when you are making this reading, when you are making this consultation of Ifa, you'll be able to read your destiny, you'll be able to read yourself spiritually. You'll be able to know much about you and how you spent your life already from January to the December that we are now, and what is bad out of the year that you already spent, out of the month, weeks, day, seconds that you already spent apart. So right now, it will be very advisable for you that it is good to make reading so that out of this reading you'll be able to know your visible and your invisible enemy that is threatening your life. For example, now as one of my clients now want to make reading for the new year, it's like I'm telling you that you need to pray onto the morning so that you'll be able to know what is going on in his life spiritually. So then after I make reading for him, I will need to explain what Ifa says for him. So that is why I like to post this one on the YouTube, on the website of ifaniwura.com. And may Olodumare give us long life and prosperity. Whenever you want to make reading, first things to do is like to give praise to those who have done this past, like our father, like our ancestor in the whole family and the town, and where we share the knowledge. And to Eledumare, begin from Eledumare, the owner of the heaven and the earth, and everything that is existing and that is not existing that you don't even know. Ọlọ́run ìbà rẹ bá díẹ̀ mú mi ajúbà Ọlọ́run àdúrà fún araba oṣù tí ń rè káwọn yàgbẹ́ lọ́lé Jésì. Ǹjọ́ Ọlọ́run ìbà rẹ bá díẹ̀ mú mi ajúbà Ọlọ́run Elédùmarè ìbá yín oṣù ayé ìbà jí ayé ìbà yìí ìbólọ́kùnrin ìbólóbìnrin. Ìbà wọn tó sílẹ̀kùn ọjọ́ òní, ìbà wọn tí wọ́n ò tí ìbà arúgbó ọjọ́, ìbà dàgbà mọ́ pààrọ̀ òye ní ìtorí Adégúnjú ọmọ Sàbìtì mo ti ń pè ọba Ifá. Fáwọn ṣe rí ni kò wí fún báyìí Ifá mọ́sà àwọn rẹ̀ kọ́ ọ̀fọ́ rẹ̀ mọ́sìká rẹ̀ kọ́ ọ̀fọ́ bí sẹ́yìn Èdùmàrè bá wọn sí ni kọ́ jẹ́. Ǹjẹ́ bàbá bàbá ìbá yèyé ìbò olúwo ìbò ìwọ̀nà bá kéde àwọ̀ rẹ̀ tá a gbọ́dọ̀ àwọ̀ lẹ́fẹ̀ẹ́ kan ń fọ fínfín àwòlọ́ ẹ̀mọ́ Elédùmarè ìbáyín báyìí. Òní Ọ̀ṣun Gbàdámọ́sí ìbáyín Ifá tó gbọ̀n ìlà Adébóyè ìbáyín ìbá ìyá mi ìbá bàbá. Ìbò olúwo ìbò ìwọ̀nà ìbá pàǹpá aláṣọ ọmọ ìdárò àfẹ́yìí tí mo bọ́dá ṣe òní kóró mọ́ sáyé.